Ní Sango-Ọ̀tà, àwọn adigunjalè pa Ọláwálé dànù. Ọjọ́rùú ọjọ́ Wíṣídẹ̀ẹ́ tó kọjá ní àwọn adigunjalè tí wọ́n tó mẹ́fà ya wọ àdúgbò Ìpamẹ́sàn nílùú Sango-Ọ̀tà nípìnlẹ̀ Ogun, tí wọ́n sì pa èèyàn méjì. A gbọ́ pé ní déédé aago 3 òru ni àwọn oníṣẹ́ ibi náà dé, tí wọ́n sì gbìyànjú láti wọ inú ilé Olùgòrí Adéwálé. Nígbà tí òun náà rí i pé àwọn adigunjalè yìí ti fẹ́ẹ́ wọ inú ilé òun ló ti bẹ̀rẹ̀ ariwo tó sì mú àwọn àràádúgbò jáde. Ṣùgbọ́n Wálé kò kúkú mọ̀ pé àwọn adigunjalè náà pọ̀, èèyàn kan péré ló pè é. Èyí ló mú kí àwọn adigunjalè yìí ya bò ó, ìyẹn lẹ́yìn tí wọ́n ráàyè wọnú ilé ẹ̀ tí wọ́n sì pa á nípakúpa. Àwọn àràádúgbò yìí gbìyànjú láti dóòlà ẹ̀mí ẹ̀, Baba Abbas gẹ́gẹ́ bíi orúkọ ọmọ olóògbé, ṣùgbọ́n tí ẹ̀pa kò bóró mọ́ nígbà tí wọ́n máa fi gbé e dé iléewòsàn. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, ìyẹn Oyeyèmí Abímbọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì sọ pé lóòótọ́ ni ìdígunjalè wáyé lágbègbè yìí, tó sì ṣèlérí pé ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ náà yóò wá àwọn tó wà nídìí ìwà ìdígunjalè náà síta láìpẹ́.